Fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dídá àsìkò yìí. Ṣé àlàáfíà lẹwà gbogbo lè ń kọ́? Ká kí n pé ẹ kú etí gbọ̀ wá lọ́tún, ẹ kú etí gbọ̀ wá lọ́sì. Bó tiẹ̀ jẹ́ wípé ó pẹ́ díẹ̀ ká tó rìlíìsì ìròyìn alákọ̀ọ́kọ́ wa fún tèmi, àmọ́ mo láyọ̀ láti sọ fún yín pé kó lè bá a dáa náà ni o. A kí yín pé ẹ kú ìdúródè, ẹ kú ìtẹ̀lé, ẹ kú àfọkànsí, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Àwa ń sọ fún yín pé lágbára Ọlọ́run, ṣe retí tẹ́ ń lò tẹ́ fi ń gbọ́ wa, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣe o. Ìyẹn ni pé etí yìí ò ní di, ojú ò dẹ̀ ní fọ́, àlàáfíà òun ni gbogbo wa ó máa wà o. Lágbára Ọlọ́run, ojú ò ní tì wá, bójú ò bá tì wá kò ní tì ẹ̀yin náà, àní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ǹjẹ́ ló kọ́ bọ́ lọ́run ọba àjọkẹ́ ayé, àṣàkí ọ̀run, Ọlọ́run ọba tó jẹ́ pé òun ní alápá kábíkábí, òun náà lọ́ba tó jẹ́ pé òun ní ọba kábíkáúlà, tó jẹ́ pé òun ni ó ń ká ìṣòro kúrò lórí wa. Tí ọ̀tá bá ń lé wa, òun ni ò fi wá fún ọ̀tá mú. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó ọ̀rọ̀ tá a gbé wá lọ́tẹ̀ yìí, ọ̀rọ̀ Rónkẹ́ Òṣòdì Òkè ní o. Kí ni nǹkan tá a fẹ́ sọ nípa àǹtí Rónkẹ́ Òṣòdì Òkè? Ẹ má jáyà, kì í ṣe pé bóyá aburú kankan ṣẹlẹ̀ sí Rónkẹ́ Òṣòdì Òkè, ṣùgbọ́n nǹkan kan tó jẹ mọ́ ọ̀rọ̀ ìlera òun náà ni. Kì í ṣe pé láburú ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ kan wà tó jáde tá a lè pè ní ìròyìn tó sọ pé pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń bú tó, ẹ wo àlàyé tí gbajúmọ̀ òṣèré yìí ṣe fún àwọn BBC News Yorùbá nípa ìdí tó fi yàn láti dín ọyàn àyà rẹ̀ kù. Kí ni nǹkan tó fà á tí Rónkẹ́ Òṣòdì Òkè fi sọ bẹ́ẹ̀? Ara àwọn kókó ọ̀rọ̀ tó jẹ́ pé a láǹfààní àti yọ jáde fún yín. Rónkẹ́ Òṣòdì Òkè ó tú pẹrẹpẹrẹ nípa ìdí tó fi jẹ́ pé ó lọ dín ara rẹ̀ kù fún àwọn ìdí kan àtàwọn ìdí kan àtàwọn ìdí kan. Nígbà tí nǹkan aburú bá ṣẹlẹ̀, àwọn olólùfẹ́ gan ló máa sọ̀rọ̀. Ìdí nìyẹn tí Rónkẹ́ Òṣòdì Òkè fi sọ̀rọ̀ sókè. Tó ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé a lọ, ẹ jẹ́ sáré fi ẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ iléeṣẹ́ tó ń ṣonígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ alálùbáríkà tí wọ́n ní ká sọ fẹ́yìn yẹn pé àlàáfíà yín, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣe o. Iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé Ọlọ́run ti fi àlùbáríkà síbẹ̀, OEA Apps, wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé tó bá jẹ́ ti nípa ìlera, ẹ lọ fọkàn balẹ̀, torí pé àwọn gangan lọ́kàn lásìkò yìí. Ìdí nìyẹn táwọn èèyàn fi ń gbé kinní ọ̀hún wá wípé àwọn lọ́kàn. Wọ́n wá ní ká sọ fẹ́yìn èèyàn wípé ìwọ tó o bá ti ṣàkíyèsí pé àìsàn tàbí àrùn kan ó ń yọ ẹ́ lẹ́nu, má darẹ̀ láàmú. Ìwọ kan pè wọ́n léṣẹ́ OEA, kó o dẹ̀ sọ irú àìsàn tàbí àrùn eléyìí tó bá ń bá ẹ fínra. Ojú ẹsẹ̀ náà máa fún ẹ lóògùn tó máa lò sí, tó sì jẹ́ wípé ojoojúmọ́ tó bá ti ń jí ló mọ̀ lálàáfíà. Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹnikẹ́ni tó bá ní spiritual problem, kíní kan bẹ tó ń pè ní ọṣẹ túdè, ọṣẹ túdè tó máa ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Gbogbo àwọn tó ti ra ọṣẹ túdè ni wọ́n pè mí pé Quadri Hamzat, ọṣẹ túdè dá o. Fẹ́nikẹ́ni tó bá ní spiritual problem, pè wọ́n níléeṣẹ́ OEA.
Sọ irú ogun tó ń bá ẹ fínra, ṣàlàyé fún wọn pé o gbọ́ nípa ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat. Bí wọ́n léèrè pé báwo ló ṣe máa gẹ̀tẹ̀, wọ́n máa DHL ẹ̀ fún ẹ. Gbogbo tó bá dàbí ogun á sì fẹ́ sílẹ̀ lójú ẹsẹ̀. Ẹ̀yìn yẹn wa, ẹ jágbọ́ polówó lè ṣe OEA ká tó tẹ̀wájú. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ̀yin yẹn wa, ìlera gbogbo èèyàn, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, òun náà ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA apps, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé a ti ń polówó wọn tipẹ́. Ẹ̀yin ẹ wá jẹ́ fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ẹ̀yin náà pè wọ́n pa ọṣẹ túndẹ̀kẹ́dẹ̀, pè wọ́n nípa àwọn oògùn lọ́lọ́kan òjọ̀kan pé àlàáfíà yín ò ní di fíafíà o. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àtẹ̀wájú lórí ètò tí a gbé wá. Mo ní pé Rónkẹ́ Òṣòdì Òkè pariwo jáde, ó dẹ̀ sọ̀rọ̀. Ìdí tó fi sọ̀rọ̀ ni pé tá bá rí ẹnikẹ́ni tó fẹ́ máa bú Rónkẹ́ Òṣòdì Òkè, kí ló dé tó fi lọ dín weight ara rẹ̀ kù, táwọn èèyàn fẹ́ máa béèrè pé kí ló dé, kí ló fà á tí Rónkẹ́ Òṣòdì Òkè ṣe lọ dín weight ara rẹ̀ kù. Rónkẹ́ ní nígbà tí nǹkan aburú bá ṣẹlẹ̀ sí èèyàn, àwọn olólùfẹ́ gangan àní ẹ kọ́kọ́ máa búyàn. Rónkẹ́ Òṣòdì Òkè ló sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ̀rọ̀, ó ní bí àwọn olólùfẹ́ gbajúgbajà òṣèré Rónkẹ́ Anthony Òjó, tí gbogbo èèyàn mọ̀ sí Rónkẹ́ Òṣòdì Òkè, bí ó ṣe ń faraya lórí ayélujára lórí pé ó pàdánù lára ọyàn rẹ̀ tó tóbi tó di rántó, ìyẹn ni pé ó ti di kínkínní. BBC News Yorùbá wọ́n kàn sí ìlú mọ̀ká òṣèré tá à ń sọ yìí láti mọ ìhà tí òun fúnra ẹ̀ kọ sí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ lórí ayélujára. "Èmi kàn slim down tèmi ní o, kò sí bàbàrà níbẹ̀. Ṣé ẹ mọ̀ wípé nǹkan tí èèyàn bá fẹ́ ó yàtọ̀ sí nǹkan tí ó ń wu ẹlòmíràn lára èèyàn? Lóòótọ́ àwọn èèyàn gbà pé kò sáburú nínú pé Òjó ó lára, ṣùgbọ́n ohun tó ń ká wọn lára ni pé àbùsí Èdùmàrè ńlá, ìyẹn ọyàn tí ó ní tó sì ń wu àwọn olólùfẹ́ rẹ̀ míì nínú eré, tó tún ń jọ àwọn míì lójú, òun ló ń ká àwọn olólùfẹ́ rẹ̀ lára o." Rónkẹ́ Òṣòdì Òkè ní ọ̀rá ti pọ̀ jù nínú ọyàn yẹn ni àti lára òun. Ṣé ẹ mọ̀ wípé èèyàn ti ń dàgbà ni, àwọn nǹkan míì sì wà tó yẹ pé ó yẹ kéèyàn ò tètè máa mójútó. Ó ní nígbà tí èèyàn bá máa fi súnmọ́ ẹni 50 ọdún, àwọn nǹkan míì kò ní ṣe é kó mọ́ lára onítọ̀hún. Torí náà Rónkẹ́ Òṣòdì Òkè ṣe ní oníṣe ni òun yàn láti gbé ìgbésẹ̀ yìí. Ó ní ó ti pẹ́ tóun ti fẹ́ jò lára, àmọ́ tí òun wò pé ah, ṣé òun yóò wá pàdánù ọyàn yìí ni? Ó kàn jẹ́ àsìkò yìí òun làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ rí ni. Láti inú oṣù kẹfà òun ni mo ti bẹ̀rẹ̀ ìlànà jíjò lára yìí, ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń rí ni. Ṣé jíjò lára yìí, ṣé ó sọ Rónkẹ́ Òṣòdì Òkè dá láìsàn níbí? Ìyẹn ní béèrè tí àwọn èèyàn kan ń béèrè káàkiri o. Rónkẹ́ Òṣòdì Òkè jẹ́ kó di mímọ̀ fún àwọn èèyàn pé ìlera òun òun ní nǹkan tí òun ṣe yìí. Nígbà tí nǹkan aburú bá ṣẹlẹ̀ sí èèyàn torí irú nǹkan báyìí, àwọn olólùfẹ́ yẹn gangan ló máa kọ́kọ́ sọ̀rọ̀. Nígbà tí Abirónkẹ́ Òṣòdì Òpèké, kí ni ìyàtọ̀ láàrin ìgbà tí ọyàn rẹ̀ tóbi àti àsìkò tí ó ti jò wálẹ̀? Rónkẹ́ ní àwọn ará ilé ló rò pé nǹkan yí padà tí wọ́n ń pariwo. Ní tèmi, Kò sí ìyàtọ̀ kankan nínú nǹkan tí mo ṣe nísinsìnyí. Kódà bí mo bá wo ara mi nínú ilé, mi ò rí wípé nǹkan kan lọ lára mi. Ọ̀rá lásán ló wà níbẹ̀ tí wọ́n sì yọ kúrò. Rónkẹ́ Òṣòdì Òkè ó jẹ́ kó yé àwọn BBC News Yorùbá pé nǹkan tó ṣe pàtàkì tó sì wù òun lòun ṣe, àmọ́ òun kò ṣàìsàn rárá bí àwọn kan ṣe ń rò. Irú kọ́mú wo oní Rónkẹ́ Òṣòdì Òkè ń wò báyìí yàtọ̀ sí ìgbà tó ní ọyàn tó tóbi? Kò sí ìyàtọ̀ kankan nínú kọ́mú tí mò ń wọ̀ nísinsìnyí àti tẹ́lẹ̀. Ọ̀rọ̀ yìí gangan ló ya àwọn tó jẹ́ akọ̀ròyìn iléeṣẹ́ BBC News Yorùbá tí wọ́n lọ bẹ̀ lẹ́nu pé àà, àmọ́ gẹ́gẹ́ bí obìnrin, lóòótọ́ ó ṣeé ṣe kí ibi ara tí èèyàn ń so okùn mọ́ kò fi bẹ́ẹ̀ yàtọ̀. Ìyàtọ̀ ibẹ̀ ni wípé 110 kg òun ni gbogbo sísanra òun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Rónkẹ́ ní àmọ́ ní báyìí òun ti dínkù sí nǹkan bíi 87 kg, mo sì nífẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀. Kí wàá ní ìmọ̀ràn Rónkẹ́ fún àwọn olólùfẹ́ tó ká lára pé ọyàn rẹ̀ ti jò? Torí ọyàn Rónkẹ́ Òṣòdì Òkè lẹ́nu pé ọyàn òun sì á di nǹkan tó ń bí àwọn èèyàn nínú. Ẹ̀bẹ̀ ní Rónkẹ́ fi bẹ́ẹ̀ wípé kí àwọn olólùfẹ́ òun tó bá jẹ́ pé wọ́n ń bínú, kí wọ́n má bínú sí òun rárá o, nítorí pé torí ìlera òun ló jẹ́ kóun ṣe nǹkan tóun ṣe. Ẹ bá mi bẹ̀ àwọn olólùfẹ́ mi kí wọ́n yá má bínú, kí wọ́n wá nǹkan mi wò lára mi ju ọyàn yìí lọ. Wọ́n nígbà tí èsì pé abísórin mẹ́ja, ó ṣe á wá jẹ́ pé ọyàn tó tóbi nìkan òun náà ní nǹkan tẹ́lómi máa ń rí. Rónkẹ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í fi bẹ́ẹ̀ ṣe torí ọyàn ni àwọn akẹgbẹ́ òun ṣe ń pe òun ní orúkọ tó ń pe òun. Ó láwọn òṣèré sì rèé, kì í ṣe pé torí ọyàn ni wọ́n fi ń pe òun síbi eré àtàwọn ipa tí òun máa ń kó. Nítorí náà kí àwọn olólùfẹ́ òun kán má fi ìyẹn ṣe rárá, kán dákun, òun bẹ̀ wọ́n. Ẹ̀yin ìyẹn wa kò jẹ́ bí ọ̀rọ̀ eléyìí tí Rónkẹ́ Òṣòdì Òkè tó fi síta o. Bákan náà, ọ̀rọ̀ míì tó rè tó tún jáde nípa ọ̀rọ̀ ìlera gómìnà ìpínlẹ̀ Ondo Akérédolú. Lóòótọ́ ni òfin fi ààyè gba gómìnà láti gba ìyọ̀ǹda ilé aṣòfin láti lọ tọ́jú ara rẹ̀, ṣùgbọ́n ó ní ṣùgbọ́n nínú. Àwọn amòfin ti ń bá BBC sọ̀rọ̀ lórí ìbéèrè tí aráàlú ń béèrè nípa iye ìgbà tí gómìnà lè kọ̀wé sí ilé aṣòfin láti gba ìyọ̀ǹda tó bá fẹ́ lọ tọ́jú ara rẹ̀. Ìbéèrè yìí ń wáyé látàrí ọ̀rọ̀ tó gbòde nípa gómìnà ìpínlẹ̀ Ondo tó fi ìwé ránṣẹ́ sí ilé aṣòfin ìpínlẹ̀ náà lẹ́yìn oṣù kan ó kọjá díẹ̀ tí kò sí lẹ́nu iṣẹ́. Agbẹjọ́rò àti amòfin kan tí ó fi Ìbàdàn ṣe ibùjókòó, Sọ́líù Adébáyọ̀, ó ṣe àtúpalẹ̀ nǹkan tí òfin sọ nípa ọ̀rọ̀ yìí. Ó ní lóòótọ́ ní ìgbàláyè wà fún gómìnà láti fi ìwé tó ilé aṣòfin létí pé òun fẹ́ lọ gba ìtọ́jú o, àmọ́ òfin yìí kò sọ nípa pàtó iye ìgbà tó lè fi gba irú ìyọ̀ǹda bẹ́ẹ̀. Akérédolú kò tàpá sófin. Lákòótán àlàyé agbẹjọ́rò tá a bá sọ̀rọ̀ yìí, ó ní gómìnà Akérédolú kò tàpá sí òfin kankan pẹ̀lú bó ṣe fi ìwé ránṣẹ́ sí ilé tí ó sì gbé ìjọba kalẹ̀ fún igbákejì rẹ̀ lópin ìgbà tó ti ní ìyọ̀ǹda ilé láti lọ ìsinmi ilé tí yóò fi tọ́jú àlàáfíà ara rẹ̀. Kò sóhun tó burú ńbẹ̀ o. Nǹkan tí òfin sọ nígbà tí a ṣèwádìí òun ni pé ilé aṣòfin ń láti fi máa gbọ́ bùkátà ìtọ́jú àlàáfíà ara rẹ̀. Amòfin Adébáyọ̀ ní lópin ìgbà tí ilé náà tó sì ti sọ pé ìgbàkigbà tó bá gbọ́ bùkátà àìlera rẹ̀ tán ló tó lè padà sí ẹnu iṣẹ́, kò sí nǹkan tó tàpá sí òfin nínú gbogbo ọ̀rọ̀ tí à ń sọ yìí. Ohun tí ìwé òfin Nàìjíríà sọ rèé nípa gómìnà tí kò bá ní àlàáfíà láti ṣiṣẹ́ rẹ̀. Bí ẹ bá ń fi ọkàn bá ọ̀rọ̀ ìlera gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu bọ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ ti rí ọ̀nà míì tí ọ̀rọ̀ yìí tó já sí. Lọ́jọ́ Ìṣẹ́gun yìí òun ni awuyewuye tó bẹ̀rẹ̀ lẹ́yìn tí igbákejì gómìnà Akérédolú Lucky Adédàtiwà tó ń deléde ọkùnrin náà ó fajúro sí ìròyìn kan tó gbòde pé Akérédolú kò lè gbé apá mọ́. Nínú àtẹ̀jáde tó fi síta, ó ní níṣe lòun bu ẹnu àtẹ́ lu àgbélẹ̀rọ àhesọ àti ìròyìn ẹlẹ́jẹ̀ náà tí àwọn kan tí wọ́n ń sọ láti fi dá wàhálà sílẹ̀ wípé ìròyìn yẹn ò lọ o. Ó ní kokoko lára Akérédolú le àti pé kò ní pẹ́ padà sípò. Bẹ́ẹ̀ náà ni Sẹ́nitọ́ Iyiola Omiṣore, eléyìí tó jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, òun náà fi ọ̀rọ̀ náà síta wípé Àwọn akọ̀ròyìn wọ́n sì ọ̀rọ̀ gbé síta ní o nípa ohun tí alága ẹgbẹ́ náà, Sẹ́nitọ̀ Abdullahi Adamu, sọ nípa ìlera Akérédolú. Ó ní kò sí òótọ́ kankan bẹ̀ pé Akérédolú kò lè gbé apá tàbí ẹsẹ̀ àti pé kò ní pẹ́ padà sí ẹnu iṣẹ́. Tó kò jẹ́ bí kókó ìròyìn eléyìí tá a rí gbámú lọ́tẹ̀ yìí. A tún kàn sí ní abala kejì àwọn ìròyìn wa. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.